Understand the message of Allah and practice what they learn from the message of Allah.
Tọ́ ansuwa musunna mi suratul Ghaffar. Fasbir. Rí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a bá ń sọ̀rọ̀ pé gbogbo láyé, gbogbo wa ni ọ̀daràn níwájú ọba tá a wí, ó foríjì wá ni.
Allah.
Tẹ́ ẹ máa ń lérò pé àsọdùn ọ̀rọ̀ ni, àáyà kan ni mo bá pàdé ẹgbọ́n tó ń bá nàbì Muhammad sọ.
Sallallahu alayhi wa sallam.
Ara rẹ̀ náà máa tọrọ àforíjì forí ara rẹ̀.
Allah akbar.
Sọ ọmọ rẹ̀ gbọ́.
Allah.
Kò sọ pé òun lòun náà gbé Kùránì rẹ̀ lọ, ó ní kó tún máa wá foríjì.
Allah.
Kò sọ ní sọ pé kó sì ṣe pé òun ti tán. Ó kò tún sí irú òun mọ́. Òun náà máa wá foríjì. Ó níbi tó ti kọlù mí, máa foríjì ọ ni.
Allah. And when I'm telling you, I used to tell you and I always tell you that all human beings, they are criminals before Allah. We are all sinners before Allah. Even the messengers of Allah, Allah is telling him, you should ask forgiveness for your sin. That means the Prophet Muhammad himself transgressed the limits of Allah. That is the reason Allah asked him to seek forgiveness from him.
Àyà yìí, ẹ̀fọ̀yẹ́ gbọ́ ń tá àti tútútú tẹ̀yìn náà ti gbọ́ rí dáadáa ni ẹ̀rọ tún gbọ́, ẹ̀ tún gbọ́ tuntun látọwọ́ Ọlọ́run. Fàásbírù ìrẹ́ Muhammad, ọ̀rẹ́ àwọn ènìyàn, millions of people tá a kó tiẹ̀ lẹ́yìn, fàásbírù, bọ́ọ̀ bá ní sùúrù, ọ̀daràn.
Allah Akbar.
Ìtúkanu lórí fàásbírù. Fàásbírù, ọ̀rí bí wọ́n ṣe rí mo ṣe ṣe ọ́, bọ́ọ̀ bá ń wákẹ́lẹ̀ mi ò rí bẹ́ẹ̀ bí mo ṣe ṣe, fàásbírù, ọ̀ tún dáná níwájú mi.
Allah. Allah says, you, my messenger, you should be patient indeed, and you should persevere indeed. And when you consider the attitude of people, your followers, you transgress the limits of Allah, you should persevere indeed, be patient indeed. The way Allah has created you, you wanted them to be so, all of them you want to be so. It cannot be so. Allah created you the way He wills. Allah created the destiny of each of you in different manner, in different attitude. You should be patient concerning your followers.
Bí ọba tá a wí ṣe ń la ọkọ̀rọ̀ mi lórí fàásbírù kí n tún débẹ̀. Fàásbírù, ìwọ oníyàwó méjì nílé. Fàásbírù, bọ́ọ̀ bá ní farada, ìkan ó máa ṣe jù kọ́ lọ. Fàásbírù, èyí tí ó máa ṣe àtàrà ìwọ́ ti ìyá Ọlọ́run.
Allah. You should be patient indeed. If you have two wives at home, one will be good, another will be bad. If you are not patient, I'm telling you, you will commit sin before Allah. If you think about the attitude of the one that is bad, and you see the one that is better, the one is good and the one is better. You think about the one that is better, you think about the one that is good, and it has offended you, so she has offended you some ways and manners. You should be patient if you do not want to transgress the limit that is set by Allah.
Ohun tó ń pè ní tásìrì ni mo ń ṣàlàyé rẹ̀ fún yín o. Fàásbírù, ọmọ iye ọmọ tó bí, fàásbírù, bọ́ ọ bá fẹ́ wo ìṣesí kan kó o fi àtì lórí kan, inú iná lọ kìámọ̀.
Allah Akbar.
Ìyá ọlọ́ọ̀bá lọ́ọ́ bá pàdé látara ẹ̀. Ìwọ lọ bẹ́lẹ̀, ìwọ lọ bẹ́lẹ̀, ẹ àwọn bẹ́lẹ̀ ṣe ń ṣe, ìwọ bẹ́lẹ̀ ṣe ń ṣe. Fàásbírù, ní faradà, bó ṣe ń ṣe òun ni ìwọ kàn máa sọ tiẹ̀ ní. Má rí ààtì púpọ̀ torí kí ni ó bí iná wàhálà láìlè hákò. Kí ni fún yín ní tú ẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀. Iná wàhálà láìlè hákò, àdéhùn mi lórí tí mo kọ́ lọ́mọ rẹ lórí nígbà tó ń bọ̀ látọ̀dọ̀ mi ní ọmọ bá pàdé lára rẹ̀.
I should be patient indeed. You should persevere indeed concerning your children. One is good, one is bad. One is the best, one is the better. One is good and the one is bad. I'm telling you, if you want to react, you think about it. Do not transgress the limit that been set by Allah on your child. I'm telling you, the promise of Allah is true. That means what Allah had made as destiny on your child will surely prevail on your child. There is nothing you can do to change the destiny of your son. I'm telling you, you should be patient so that you may not transgress the limit that is set by Allah.
Iná wàhálà láì hákò hákò.
Mi ni mi ò tó hàn sí wọ.
Allah Akbar.
Torí pé wàá ságífírú ní sàǹbíkà, máa wá foríjì ẹ̀ṣẹ̀ ìwọ fúnra rẹ.
Allah Akbar.
Sọ gbọ́, wàá ságífírú ní sàǹbíkà, máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ rẹ tó ti dá sẹ́yìn tó máa
Allah Akbar. And you should be patient indeed. Concerning your children, you should be patient. Concerning your wife, you should be patient. And you yourself seek forgiveness of Allah for the fault you have already committed before Allah. Because you have committed some fault before your Lord. And you should seek forgiveness of Allah. Make sincere repentance before your Lord.
Wasabbih bihamdi rabbika, máa ṣàfọ̀mọ́ pé Ọlọ́run wọ náà ni.
Allah.
Ìwọ náà ni.
Kábíyèsí.
Ah, ọmọ yẹn ó sì à ń ṣe báyìí, ah, Ọlọ́run náà mà ní o.
Allah.
Ọlọ́run náà mà ní, Ọlọ́run náà ní gbogbo rẹ̀.
Allah. I celebrate, you should celebrate the praises of your Lord. Oh, it is you, Allah. There is no one that can do it except you. What I experience from your child is from you. What I experience from my wife is from you. You should celebrate the praises of your Lord on whatever befalls you. There is no one that can do you evil except Allah. There is no one that can do you good except Allah.
Bil asri, ní àṣálẹ́ ká pè ní ìrun ìṣáì. Máa ṣe mímọ́ fún ọba tá a wí, bó ṣe gbé ọ̀rọ̀ mímọ́ rẹ̀ kalẹ̀ náà ni ó ṣe máa ṣe, máa jọ́sìn fún nìyẹn. Wal abkar, àti ìrun àṣùbà.
Allah Akbar.
Ìrun ìdájí kùtùkùtù.
And you should celebrate the praises of your Lord in the evening. And you should celebrate the praises of your Lord in the morning. That is canonical prayer. Allah is telling you, celebrate the praises of your Lord in the evening. I should celebrate the praises of your Lord in the morning.
Alkur'ani dòdò ń dá wa. Aya 56 min suratul Ghafar. Alkur'ani sọ fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Innal ladina yujadiluna fi ayati llahi bighairi sultana tabiru.
Allah Akbar.
Ẹ̀yin aládìísì, ẹ̀ ṣayé wá.
Kábíyèsí Ọlọ́run.
Ọkùnrin yín sí ayé wá, obìnrin yín sí ayé wá. Lórí ntẹ̀ ń fi ń lọ́lẹ̀, lórí ntẹ̀ ń ṣe níṣẹ́ tí ò bá òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run bá mu.
Allah Akbar. You, the followers of Hadith, I'm telling you, to hell with you. You destroy yourself before your Lord. And you see your coming to this world will surely lead to your disasters and the hereafter, because you are transgressing the limit that have been set by Allah. You are committing evil before your Lord. You neglected the way of guidance. You neglected the way of righteousness. You neglected the Holy Quran, the way of your Lord. You established for yourself the way of falsehood. You established for yourself the way of lies. You established for yourself the way of fraud. You established for yourself the way of heresy. You neglected blatantly the laws of Allah.
Alukùránì dodo ń dá wà. Innal ladina yujadiluna, àwọn tó ń bọ̀ ṣe fàmí fà á lórí ọ̀rọ̀ mi tí mo gbé fún ọ, fi ayatillah, nípa mi ní bighairi sultani atahum, tí wọ́n wá rí àrùjáde kankan mú wá lórí ẹ̀ pé ẹ wo wáyà báyìí, ẹ wo súrà báyìí ló sọ táwọn sọ. Àfàdísì ni wọ́n máa wá tọ́ka sí.
Allah Akbar.
Ẹ̀hẹ́.
I see those who dispute about the signs of Allah. They come to you, they dispute about the signs of Allah without any evidence from the Holy Quran. They cannot quote any verse to support their claim. They cannot quote any chapter to support their claim. They are just disputing in vain about the signs of Allah.
Ọlọ́run wọn ní fi sudurihim illa kibru, kò sí kíní kan nínú báyìí àwọn bó ṣe pọ̀ tó bí iyẹ̀pẹ̀ lẹ illa kibru, mọ́tò gírímọ̀ káyìí ló bá wọn jà.
Allah Akbar.
Kálẹ̀mí náà pàṣẹ níbi báyìí, kálẹ̀mí náà wà láàfin tíra ó rówó rẹpẹtẹ, ó sì fìdí rẹ̀ rinlẹ̀ láì sínú ayé Al-Qur'ani.
Allah Akbar. Verily, those who dispute about the ayat, the proofs of Allah, they dispute concerning the evidences of their law, they dispute concerning the verses of Allah, they dispute against the lesson of Allah, the revelation of Allah, of the Holy Quran, without any authority. They have come to them, but I'm telling you, there is nothing else in their heart except pride. They want to be called person, the great scholar in Islam, and they want to be called the author of Tírà. That is the reason they have the pride in their heart.
They are elated with prayer, disputing concerning the words of Allah against the words of Allah without any authority from the Holy Quran.
Ma hum